Ẹ kú ilé là ń kárá ilé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà, ẹ kú ọjọ́ mẹ́ta là ń kẹ́ni tá a ti rí tipẹ́. So aside from the fact pé mo jẹ́ ọmọ Abẹ́òkúta and I live in Lagos, àmọ́ mo fẹ́ gbé yín dé ìlú kan tí mo tún mọ̀ bí ẹni mowó, tó ti dàbí ilé ẹ̀kejì mi láti ìgbà tó ti pẹ́. So I hereby welcome you all to ìlú Ìlaró. Ẹ káàbọ̀ sílùú Ìlaró Ògògó, ọmọ amújẹmútà, ọmọ amújẹmúrá, ọmọ akúmásọ̀run òde ìgbórí. Tá a bá kọ́kọ́ wọ̀lú Ìlaró, ọjà kan là á kọ́kọ́ kàn tí wọ́n ń pè ní Sayédẹ̀rọ̀, níbi tí òǹtajà àti òǹrajà tó ti ń ṣòwò wọn, tó ti ń jèrè ní ìlú Ìlaró kan náà náà ni Àrógògó, ọmọ akúmásọ̀run òde ìgbórí. Gbogbo nájà pẹ̀lú ṣòwòṣòwò, gbogbo màràmàrà tó fẹ́ ra ohun tí ó ta o, àbí màràmàrà tó fẹ́ ra ohun tí ó lò ó. Sáyédẹ̀rọ̀ nílàró lọ́jà tó dùn jù, Sáyédẹ̀rọ̀ nílàró gan tóbi ìjùlú kan lọ. Mo kàn ní kí n forin dá yín lára yá díẹ̀ ni. Ọjà Sáyédẹ̀rọ̀ náà la ṣì wà. Yàtọ̀ sí pé ọjà yìí jẹ́ ibi tó ti ń tajà tó tún ń rajà, a tún ní motor park ńbẹ̀ fún gbogbo ẹni tó bá rajà tán láti gbé ẹrù ẹ̀ lọ sílé. Ẹ̀rí pó dùn. Ní báyìí, ẹ̀yin èèyàn mi, mo wá fẹ́ gbé yín wọ inú ìlú Ìlaró gangan gangan. Báyìí la ṣe wà ní roundabout Ìlaró tí à ń lọ sí ọ̀nà ìgboro. Ìgboro jẹ́ àdúgbò kan ní ìlú Ìlaró tó jẹ́ wípé kì í dá. Bẹ́ẹ̀ débẹ̀ lóru gan, ẹ rí nǹkan rà. Bẹ́ẹ̀ ni bí ìgboro ṣe rí nìyẹn. Báyìí a ti wà ní ọ̀nà ìgboro. Ibi tí mo fẹ́ fi wọ̀nyí yìí, òun ni local government ìlú Ìlaró. Ẹ rí bó ti rẹwà. So a ti ń kúrò níbi local government ìlú Ìlaró tá à ń tẹ̀síwájú. Kí a tó dé ìgboro, kò ní dáa ká kọjá níwájú ilé ọba ká má ṣe dànsákì ọba. Kábíyèsí Ọba Kẹ́hìndé Gbadéwọlé Olúgbénlé Aṣáde ẹlẹ́ẹ̀kẹrin. Mo ṣí fìlà forí adé, mo ṣe kábíyèsí o. Iwájú palace la wà yìí. Ẹ má dẹ̀ gbàgbé pé Yewa Festival ń bọ̀ lọ́nà láti on the 7 di on the 15. Ẹ wo èmi lélẹ́yìí níbi monument tọ́rì mọ́lẹ̀ pé palace ọba lélẹ̀. Mo ní kí èmi náà show ara mi, kí n ya picture, kí n ṣe gbogbo ẹ̀, because mo ti like bó ṣe design ibẹ̀ yẹn. So èmi lélẹ́yìí níbi tí mo ti ń yẹra mi, tí mo ti ń ṣá picture, tí mo ti ń ṣá video, tí mo ti ń nawọ́, tí mo ti ń nọsẹ̀. So mo fẹ́ gbé yín dé iwájú palace ọba gangan kẹ́ ẹ lè rí bí ó ṣe rẹwà tó. Ibi monument ère kábíyèsí ọba Ṣáde ẹlẹ́ẹ̀kẹrin, òun ni mo wà yìí. Ó yá, ẹ̀yin èrò, ẹ tẹ̀lé mi, ẹ já lọ sí iwájú gate palace ọba gangan. Tá a wà yìí gan, ẹ ti máa rí ọláàfin náà. Ẹ̀yin náà wo bí palace ṣe fine, man. Ọba ilẹ̀ Yorùbá mélòó ní palace ẹ̀ fine tó báyìí? Ṣé ẹ̀ ń bẹ́ẹ̀ ni? Ṣé ọba Ìlaró wá kéré ni? So ibi báyìí a ti kúrò ńbẹ̀. Mo ní wo, ẹ já máa lọ. Kó tó sọ olúwa rẹ̀ sínú túbú, kóòtù sì súnmọ́ àyìn, kó má lọ kidnap olúwa rẹ̀. So báyìí a ti kúrò ńbẹ̀, a ti ń lọ sí ọ̀nà ìgboro tí a sọ pé à ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n sì yẹn ní court tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn. So báyìí a ti wà ní ọ̀nà ìgboro. Ẹ máa rí oríṣiríṣi banks, àwọn complex oríṣiríṣi. Ìlaró dá, tá a bá ní ìlú dá. Ìlaró is more than just a town. It's a city. So ibi tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, òun ni ìgboro. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí ẹ̀sìn tẹ́ ń wá nílùú Ìlaró tẹ́lẹ̀. Christianity ni, Muslim ni, àtàwọn ẹlẹ́sìn àbáláyé. So báyìí, ibi tí mò ń fi wọ̀nyí yìí, òun ni Central Mosque ìlú Ìlaró lábẹ́ àṣẹ Tajudeen Mustapha Adéwùnmí, Chief Imam of Ìlaró and Yewa land in general. Ẹ̀yin náà wo mosque yìí bóyá fine. This is a multi-million naira project, trust me. Kẹ́ tó rí tó máa bí tẹ́ ó máa pẹ́. Ẹ̀yin náà ẹ wo construction, ẹ wo bó ṣe make sense. So báyìí a ti kúrò níbi mosque, gbogbo area ibi báyìí ló ń pè ní ìgboro. Tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ á lọ wo ère Ìyá Àlá tó fi ń kí Ìlaró ní ọmọ Ìyá Àlá. Ibẹ̀ la wà yìí ní agbègbè tó ń pè ní library ní ìlú Ìlaró. A ti kúrò ńbẹ̀, mo wá fẹ́ mú yín lọ síbì kan tá à ń pè ní Ojú Òrónà, tó fi ń pè Ìlaró ní ọmọ Òrónà, ọmọ amẹ́kùnláàyè. Ibẹ̀ là ń lọ yìí, a ti fẹ́ débẹ̀. So my beautiful people, here comes Ojú Òrónà. Ère Òrónà amẹ́kùnláàyè náà lẹ̀ ń wò yẹn. Ẹnu ẹ̀wẹ̀kùn tó wà lẹ́gbẹ̀ẹ́. So bí Òrónà ṣe wà gangan náà nìyẹn. Ibi tẹ́ ń wò yìí, òun ni Ìlaró Town Hall.
Ó yẹ tó tẹ̀lé mi, ẹ jẹ́ ká débi tá a ti jẹ tá a ti mu. Ibi là ń pè ní Àṣírí Ààbò. Àwọn ọmọ lára tí mo what's up, tẹ́ bá wọ́n oúnjẹ tó dùn, ibi báyìí ni. So ẹ̀yin èèyàn mi, continuation tour yìí ó dínú apá kejì. Watch out and be glad you did. Tẹ́ bá like first one yìí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Peace out.